Lórí issue bọ̀bọ̀ Abdulrahman Ìlọrin yìí, torí mi ò fẹ́ pè láàfà, ẹni bá jẹ́ àáfà Ọlọ́run kò ní irú ìwà tó wù yẹn, so let me not even try to call him àáfà. Lórí issue guy Abdulrahman Ìlọrin tó pa girlfriend ẹ̀, ẹ rí i pé mo mú fídíò kan wá like 2 days ago tí Sheikh Labib Lagbaji tó ń sọ̀rọ̀, tó dẹ̀ ń challenge gbogbo àwọn tó bá jẹ́ àáfà kan jáde. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ nípa Ganusi K1, tó jẹ́ gbogbo àáfà láyé yìí ló jáde tí wọ́n ń sọ̀rọ̀ sí K1. Sheikh Labib Lagbaji ó wá ń challenge gbogbo àwọn àáfà, ẹni tó bá mọ̀ wípé irú nǹkan tí Abdulrahman ṣe yẹn, òun náà ò kì í ṣerú ẹ̀, kó jáde kó wá sọ, kó dẹ̀ wá tọ́lẹ̀lá fọlọ́run ọba ṣẹ̀rí wípé òun ò ń ṣerú ẹ̀. Sheikh Lágbàjì fúnra ẹ̀ ó sú ẹ̀ lọ́jọ́ yẹn wípé òun ò ṣe irú iṣẹ́ kankan rí tó ní ṣe pẹ̀lú kóun mú ara èèyàn kan, part ara èèyàn. Ó ní ìfún irun orí èèyàn lásán òun ò lórí fi ṣiṣẹ́, òun ò lẹ́ ń jẹ́ àṣejẹ́, wọn ò fi ṣiṣẹ́ fóun rí. Ó ní kí gbogbo àwọn àáfàá kan jáde kan wá sọ bẹ́ẹ̀ tán bá tó bẹ́ẹ̀. Dó àwọn àáfàá kan náà ti ń sọ̀rọ̀ tí wọ́n ń condemn act yẹn. Nǹkan tí wọ́n jẹ́ ká believe no story yẹn ni wípé wọ́n ní Abdulrahman ní Ìbàdàn lòun ta orí sí. Bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ gangan, ẹ wá gbọ́ lẹ́nu àáfàá Alfulani. Àáfàá Alfulani ti sọ̀rọ̀ tí àwọn náà dẹ̀ try láti distance ara wọn from irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n dẹ̀ try láti jẹ́ ká mọ̀ wípé ẹnikẹ́ni tó bá jẹ́ àáfàá òtítọ́ lóòótọ́ kò ní ní nǹkan kan ṣe pẹ̀lú wọ́n ń mú ẹran ara èèyàn, wọ́n fi ń ṣiṣẹ́, wọ́n ń lò ó. So àáfàá Alfulani wá sọ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ gangan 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 gangan. In fact, èmi ò tiẹ̀ gbọ́ dé gbogbo aspect yẹn rí. Ẹ jẹ́ ká jọ farabalẹ̀ ká gbọ́ nǹkan tí àáfàá Alfulani tí wọ́n fẹ́ sọ lórí ẹ̀.
Ó pe ọmọ yẹn, ìyẹn Hafsa, gẹ́gẹ́ bí gbogbo yín ṣe gbọ́ sítórì yẹn. Nígbà tọmọ yẹn dénú ilé ẹ̀, ọmọ yẹn sọ pé òun fẹ́ jẹun. Ó jáde lọ, ó lọ ra oúnjẹ fún ọmọ yẹn ní Item 7. Ó lọ ra rice fọmọ yẹn nílé oúnjẹ tó ń pè ní Item 7. Gbà tó ń ra oúnjẹ yẹn bọ̀, ó ra drinks pẹ̀lú ẹ̀. Ó wá drug drinks yẹn, ó drug drinks yẹn, ó drug yẹn. Nígbà tí Hafsat jẹun yẹn tán, ó jẹ́wọ́ bẹ́ẹ̀ fáwọn àwọn agbófinró, torí pé ní ọjọ́ Sunday, ẹni tó jọ̀gá ọlọ́pàá ní lecture tí mo lọ ṣe nílọrin, mo pè é dìde dúró. Ẹni tó bá lọ wo lecture mi lọ́jọ́ Sunday pé ọmọ tó wà ní custody yìí yẹn o, kò sí pardon o, pé ẹja àfojú kinní kan wò ó, ẹja àṣẹ kinní kan o, kò dẹ̀ sí ti ń jẹ́ wọ̀n gbére o, torí gbogbo ohun tí bá ń jẹ́ wọ̀n gbére láyé, story ni màá bá dé o lórí tó ń ṣe yìí o. Tálù Kúránì sọ fún wa ni pé an-nafsu bin-nafsi, ẹni bá pààyàn ẹ, tó bá gbẹ̀mí yàn, ẹgbẹ̀mí tiẹ̀ náà ni o. Ó wá drugs, ó fóògùn oògùn oorun, ó drugs, ó drug drink tọmọ yẹn máa mú. Nígbà tó drug drink ọmọ yẹn, ó gbóúnjẹ yẹn wọnú ilé, ọmọ jẹun, ó mu drink, ọmọ bá sùn lọ. Ó wá bá ọmọ yẹn sùn, ó wá bá a sùn, bá a sùn, bá a sùn, bá a sùn títí tí ọmọ yẹn fi gas tó fi kú. Ó dẹ̀ sọ fáwọn ọlọ́pàá pé ọwọ́ lásán lòun need, ọwọ́ lásán òun lòun need. Ó pa ọmọ yẹn, gbogbo àwọn part ara ọmọ yẹn tó kù ló kó sínú kíní tẹ́ rí yẹn. Ẹ̀ẹ̀mejì ó kó part alákọ̀ọ́kọ́, ó gbé e lọ sí ibì kan tó ń pè ní Michael Modu bin, dustbin kan tó wà ń bẹ̀. Mo ṣe sọ yìí, àwọn tó bá jọmọ Ìlọrin yóò ti mọ ibi tí mo sọ yìí. Michael Modu, ibẹ̀ ló da part ẹ̀ agbègbè alákọ̀ọ́kọ́ sí. Ẹ̀ẹ̀mejì ló kó lọ́bẹ̀, torí pé ńgbà táwọn ọlọ́pàá padà wá, tó mú àwọn ọlọ́pàá débi bin yẹn, wọn àtún kínní yẹn dé sálẹ̀, wọ́n rí àwọn part díẹ̀ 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 díẹ̀, wọ́n rí kó jáde kó nínú bin tó da ẹran ara ọmọ yẹn sí. Níbo ló ti wá gbé orí tó wá gbé orí tó wá gbé lọ Ìbàdàn tó wá lọ tà á? Nǹkó tẹ́ ń purọ́ mọ́ àwọn ará Ìbàdàn, báwọn ará Ìbàdàn ni wọ́n ra orí. Níbo ló ti gbé orí lọ? Bọ̀ tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, onírànràn kálukú ní òun máa mú wa. Alákọ̀ọ́kọ́, ó kó lọ́bẹ̀, ó lọ dá sínú bin yẹn. Ẹlẹ́ẹ̀kejì náà, ó kó lọ́bẹ̀, Ló dá síbẹ̀. Ẹ̀ẹ̀mejì ló lọ ló dá ọmọ yẹn síbẹ̀. Nígbà tó track ẹ̀, tó track nọ́mbà yẹn tí wọ́n rí, tí wọ́n mú, àwọn kan sọ pé, "Ah, ilé rẹ̀ tóbi gan, yàrá méjì náà ló gbà síbẹ̀, ibi room and parlour ni." Àwọn nǹkan tó bá nu ilé ẹ̀ rèé. Wọ́n bá ọṣẹ dúdú, ọṣẹ dúdú èyí tó kó sínú pósí. La ilaha illallah. Ọṣẹ dúdú tó kó sínú pósí, wọ́n bá nu ilé ẹ̀. Wọ́n bá oríṣiríṣi àwọn nǹkan míì tó wà nulẹ̀ ẹ̀. Ó tébù yẹn, ó sá ọmọ yẹn wẹ́lẹ́wẹ́lẹ́, ó kun ọmọ yẹn lẹ́yìn ìgbà tó bá a sùn tẹ́mi bọ́ lára ọmọ yẹn. Ẹ bá wo lẹ́lẹ̀ yẹn, rí ẹ̀jẹ̀ rẹpẹtẹ. Ó sá ọmọ yẹn wẹ́lẹ́wẹ́lẹ́, ó dẹ̀ yọ apá tóun fẹ́ lò, ó wá kó ìtókù sínú ike ọ̀dà yẹn. Òun ni wá ń gbé lọ sí bí yẹn ni wá lọ ń dànù síbẹ̀. Ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Gbogbo wa, gbogbo wa, ìwọ ló mọ́nú ara rẹ o. Ìwọ àfáà tó ń wò mí yìí, àtẹ̀mí náà àtiwọ́ náà o, kálukú wa la mọ́nú ara wa o. Ẹ máa rántí yawma tubla sarairu fama lahu min quwwatin wala nasirin. Àṣírí rẹ ò tí ì tú ni, àṣírí rẹ kò tí ì tú ni, kò ì tú ni. Ẹ lọ kasabura ala lisani Sayyidina Dawud alayhi salatu wa salam. Ó ní man kasara hudan ala qabri mayyitin faka'annama qatala sittina nabiyyan wa qatala aba'u wa umma'u. Ẹni bá mú igi, ẹni bá lọ mú igi lórí sàárè, òkú tó wà nù sàárè kọ́ o, òkú tó wà nù sàárè kọ́ o. Ẹni bá lọ mú igi kan, bóyá ewé tó máa ń wù lórí sàárè, ṣàmà pé àwọn sàárè mi wà táwọn ewé máa ń wù níbẹ̀ báyìí. Ẹni tó bá wá lọ mú ewé nínú sàárè, tó bá lọ já ewé kan àbó lọ mú igi kan nínú sàárè, ó wá pò papọ̀ mọ́ nǹkan kan, ó lóun fi ṣoògùn, fàkà anama kọ́tàlá sí tìǹà nàbí yán wà kọ́tàlá abáhu wà umahu. Olúwa ní ẹ̀san tírú ẹni bẹ́ẹ̀ ó gbà á dà gẹ́gẹ́ bí ẹ̀san ẹni tó pa àwọn ànábì Ọlọ́run 60 ni. Kò mú ẹ tó, subhanallah, kò pa, kò yọ òkú tó wà nù sàárè o. Igi lásán tó wà lórí sàárè ló lòun lò. Ó lòun fi ájò ni, ó lòun fi ṣe nǹkan kan ní, ó lòun fi ṣe nǹkan kan ní. Ìbẹ̀lẹ̀ ẹ ti ráwọn kan bọ́ sórí social media, wọ́n á máa polówó, wọ́n á máa polówó ṣólẹ̀. A máa ní àwọn ṣólẹ̀ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá jẹ eléyìí tán, kò ní ṣiṣẹ́ lára yín, ara ọmọ yín ní ètí ṣiṣẹ́. Irú gbogbo rubbish orí burúkú yẹn yẹn, àfa oníwàásí gàfa oníwàásí láyé, ẹ stop gbogbo rádaràda yìí. Gbogbo àwa motivational speaker.